Yóò pé bọ́ǹbà ti délé ayé pápápá ní kiri ìwọ̀n wá. Ẹ wo Mohbad, ògo tí wọn ò jórí lò lójú ayé ni wọ́n ń lò nù bojì báyìí. Ògo orú yẹn là ń pè ní ògo bojì. Ẹ worú star tó jáde fún ọ láti ọ̀sẹ̀ tó kù yẹn títí dòní. Eléré bá rírú ẹ̀ lò, kò lè jẹ́ tán tí ẹ dọjọ́ kú ẹ. Ìyẹn ni wọ́n ń pè ní ògo bojì. Ó yá, gbá orí rẹ mú bí tó o bá wà. Gbọ́ pé orí mi àpérè, àyà mi àfobì kan, ọmú ìyá mi méjèèjì tí mo mú, má dógò mi ó dògo bojì, má sọ ògo mi dògo bojì. Ògo bojì nǹkan burúkú ni. Ẹnìkan ó ṣiṣẹ́ ṣiṣẹ́, ó ṣe wàhálà títí, gbogbo ayé ní máa ràn lọ́wọ́ tí máa help. Ńgbà ó kò ń bi iṣẹ́, kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ mọ́. Ọ̀kan lára àwọn ọmọ tó ti help ní Canada ìyẹn wá ronú pé bọ̀dá òun surprise ẹ̀ nípa àwọn ọmọ ní hip hop. Owó rèé, ikú rèé níṣẹ́ hip hop. Ẹ̀ríṣẹ́ hip hop, owó rèé, ikú rèé ni. Nǹkan mẹ́ta lọ́rọ̀ mọ́ eré hip hop. Tó o bá ti lè sínú mẹ́tẹ̀ẹ̀ta, yóò lè fún ọ díẹ̀ láti rókè mú. Ò sínú cultist, ò sì lè ṣe ritual, o sì lè mú kan mọ́ kan kọ́ tẹ̀ka lórí kọ̀ǹpútà. Gbàgbé ẹ̀, ọkàn máa jẹun ni. Kò sí born again ní tá a bá rẹ̀ ti ń kọ afro hip hop. Kò sí born again ń bẹ́ o. Born again kì í kọ́ o. Orí àwọn alágbára ayé ni wọ́n máa ṣàlàyé fún ọ. Burna Boy ó ṣẹ̀ṣẹ̀ ra ilé two point something billion, point something billion naira. Ẹ wá sọ ní fújì, ẹ wá wòye òde tó ń fújì ọlọ tí ó fi pa 2 billion. Àbí kẹ́yìn tó mú two point something billion, ṣé 2 billion nìkan níbẹ̀ lákàntì ẹ̀ ni? Ọmúyùn ó fi ra lé n táwọn ọmọ, àwọn ọmọ Mohbad nǹkan kan, Wizkid ni wọ́n ń wò. Àwọn tí wọ́n ń wò nu, wọ́n ń wo Davido tí ń gun bàálù. Mọ̀ ń bọ̀ nínú èdè ọgbọ́n tí wèrè olórin wí ṣàṣù Portable. Tó o bá gbọ́ slang wọn tí wọ́n bá tù fún ọ, orí rẹ̀ ó pè ìlú àwọn oṣù. Orí wo ni wọ́n ń pè ní oríṣẹ́kú? Ọmọ tí wọ́n bí lóòjọ́ títí dọmọ ọdún 1 tó bá kú, oríṣẹ́kú nìyẹn o. Látọmọ ọdún 1 títí di ọmọ ọdún 21, látọmọ ọdún 1 títí dọmọ 21 years, tọmọ bá kú, ìgbàgbọ́ Yorùbá ni pé orí ìlémèrè ló mú wáyé. Ọ̀tọ̀ lórí ìṣẹ́kú, ọ̀tọ̀ lórí ìlémèrè. Ní àfùàpẹ́, àfùàpẹ́ bẹ̀rẹ̀ láti à ń wọ 40 lọ sókè, wọ 70, wọ 75. Orí ogbó bẹ̀rẹ̀ láti 75 years of age lọ bẹ́ẹ̀ títí tó fi wọ bí 85, 90. Gbà pé ó ti parí gbogbo iṣẹ́ rẹ̀ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tọ́lọ̀ ń bá tún fẹ́ grace ẹ̀, wọ́n á máa pè ní orí atọ́. Wọ́n á ní orí ogbó, orí atọ́. Orí atọ́ bẹ̀rẹ̀ láti 90 dé 100. Ẹ máa gbọ́ ìyá ti lo 120, 110. Orí atọ́ nìyẹn. Mo fẹ́ fi nǹkan kan ṣe sample fún ọ lónìí kó o lè mọ èyí tí wọ́n fall sí ń bẹ̀ àtàwọn èèyàn tó ti kú lẹ́gbẹ̀ẹ́ rẹ, orí tí wọ́n fall sí ń bẹ̀. Wà pẹ́ orí sẹ́kú, orí ìlémèrè, orí ogbó, orí àtọ́. Nínú gbogbo àwọn orí yìí pátá, gbogbo ẹ̀ ní ọ̀yàn pé látòdì ọ̀run. Nígbà tá à ń bọ̀ látọ̀dọ̀ Àjàlá Alámọ̀ adóríta mẹ́ta, ẹnu mi àgòyà. Ìgbà tá a débì kan, a lọ lè yàn pín. Àwa délé ayé tán, ojú nǹkan wa. Àwọn míì tó bá jọ́rí ìlémèrè yóò pé bọ́ǹbà ti délé ayé pápápá ní kiri ìwọ̀n wá. Ẹ wo Mohbad, ògo tí wọn ò jórí lò lójú ayé ni wọ́n ń lò nù bojì báyìí. Ògo orú yẹn là ń pè ní ògo bojì. Ẹ worú star tó jáde fún ọ láti ọ̀sẹ̀ tó kù yẹn títí dòní. Eléré bá rírú ẹ̀ lò, kò lè jẹ́ tán tí ẹ dọjọ́ kú ẹ. Ìyẹn ni wọ́n ń pè ní ògo bojì. Ó yá, gbá orí rẹ mú bí tó o bá wà. Gbọ́ pé orí mi àpérè, àyà mi àfobì kan. Ọ̀kan sọ méjì lẹ́yìn 20 ọdún téèyàn ti ya fíìmù, àbí lẹ́yìn ọdún 15 téèyàn ti ya fíìmù, Tí wọ́n tún wá ń fún yàn lẹ́bùn. Ìyẹn ló fún Múyìwá gan ní ìwúrí pé nǹkan kan bẹ́nu fíìmù yìí táwọn èèyàn ń wò. Wọ́n wá padà jókòó, wọ́n wá lọ tún sítórì yẹn kọ ní n tó ní agbára. Pọ̀ o kankan fún yín lónìí, orí àtètè níran àtètè gbéni kù fó. Orí oríṣìí mélòó lẹ́rù pọ̀ wà? Orí sẹ́kú ń bẹ, orí lémèlé ń bẹ, àfùwàpẹ́ sì ń bẹ pẹ̀lú. Orí wo ni wọ́n ń pè ní orí sẹ́kú? Ọmọ tí wọ́n bí lóòjọ́ títí dọmọ ọdún 1 tó bá kú, orí sẹ́kú nìyẹn o. Látọmọ ọdún 1 títí di ọmọ ọdún 21, látọmọ ọdún 1 títí dọmọ 21 years, tọmọ bá kú, ìgbàgbọ́ Yorùbá ni pé orí ìlémèrè ló mú wáyé. Ọ̀tọ̀ lórí ìṣẹ́kú, ọ̀tọ̀ lórí ìlémèrè. Ní àfùàpẹ́, àfùàpẹ́ bẹ̀rẹ̀ láti à ń wọ 40 lọ sókè, wọ 70, wọ 75. Orí ogbó bẹ̀rẹ̀ láti 75 years of age lọ bẹ́ẹ̀ títí tó fi wọ bí 85, 90. Gbà pé ó ti parí gbogbo iṣẹ́ rẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n tọ́lọ̀ ń bá tún fẹ́ grace ẹ̀, wọ́n á máa pè ní orí atọ́. Wọ́n á ní orí ogbó, orí atọ́. Orí atọ́ bẹ̀rẹ̀ láti 90 dé 100. Ẹ máa gbọ́ ìyá ti lo 120, 110. Orí atọ́ nìyẹn. Mo fẹ́ fi nǹkan kan ṣe sample fún ọ lónìí kó o lè mọ èyí tí wọ́n fall sí ń bẹ̀ àtàwọn èèyàn tó ti kú lẹ́gbẹ̀ẹ́ rẹ, orí tí wọ́n fall sí ń bẹ̀. Wà pẹ́ orí sẹ́kú, orí ìlémèrè, orí ogbó, orí àtọ́. Nínú gbogbo àwọn orí yìí pátá, gbogbo ẹ̀ ní ọ̀yàn pé látò.